Kíní yẹn dáadáa.
Ẹ káalẹ́ sà.
Mo gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ sí.
Okay, sà.
Ó wá rí bákan. Ọṣẹ abogbá lélẹ́yìí o, eléyìí tún lágbára o. Ìyẹn tó bá rí bẹ́ẹ̀, ẹ jọ fáfàní ẹ àwọn tá àwa tá a gbọ́ dáadáa, ẹ bóyá kẹ́ ẹ brief ẹ fún mi díẹ̀. Wọ́n lè lọ ṣiṣẹ́ ní Libya, àmì ẹ ní Malaysia.
Bẹ́ẹ̀ ni sà.
Ó yá, mo ń gbọ́.
Ah, ẹ ṣé sà. Mo fẹ́ kí ọmọ Nàìjíríà kan gbà mí, gbogbo àgbáyé kan gbà mí. Ah, mo travel ní 2010. Mo lò ọdún 12, 12 good years ni mo lò. Akọ́lé alákọ̀ọ́kọ́, akọ́tẹ̀ kejì. Ìgbà tí mo dẹ̀ dé, ọ̀tọ̀ nìkan tí mo bá. So èdè àìyedè wá láàárín mi àti ìyàwó mi, làṣírí gbogbo ẹ̀ wá tú. So ìgbà tó wá tó tú ṣá, ló di pé ẹ pé òkè o, ilé tó wà nílẹ̀ o, ẹ o ní kankan bẹ́ẹ̀, kò sí owó ẹ̀ ń bẹ́ẹ̀ nǹkan kan. Ah, wọ́n á pé òkè, kí ló ń ṣẹlẹ̀? Ṣé gbogbo àṣírí tó ti tú sí mi lọ́wọ́ ni àbí èwo? Because ọjọ́ kejì tí mo dé sà, mo lọ sí alọ kí àwọn daddy ẹ̀ àti mummy ẹ̀.
Ẹ jáde fọ́tò ẹni tí wọ́n ń sọ̀rọ̀ wọn ká lè mọ àwọn èèyàn wọn. Ẹ gbé sí káwọn èèyàn wọn sọ̀rọ̀.
Bàbá ẹ̀ láti ẹ̀ bá ń lé lọ́jọ́ yẹn. Ah, ìgbà tí màmá ẹ̀ wá dé bá wa, màmá ẹ̀ ní èmi pẹ̀lú ọkọ àbúrò ẹ̀ lájọ lọ. So màmá ẹ̀ ní ọ̀gbẹ́ni gbìyànjú o, ó ń bẹ̀gbọ́n sùn, ó ń bá àbúrò sùn. Ah, mo ó shock mi. Ah, èmi wá dá wọn lóhùn pé nǹkan tó bá wu ẹlẹ́nu ní kò fẹ́nu ẹ̀ sọ. Èmi ń wo lọ, èmi ń ro lẹ́wọ̀n pé bóyá nǹkan táwọn èèyàn ń sọ ni màmá ẹ̀ fi sọ pé ó ń bẹ̀gbọ́n sùn, ó ń bá àbúrò sùn. So ìgbà tó di following week, a dé láti church following week, wọ́n wá kí wa, ọkọ àbúrò ẹ̀ àtàwọn àbúrò ẹ̀ àti ìyàwó ẹ̀ àtọmọ. Ìyàwó mi jókòó sáàárín, bọ̀bọ́ yẹn jókòó báyìí, èmi jókòó ní the other side. Ah, à ń wo TV. Mo kàn yára rí i pé ìyàwó mi fọwọ́ ra bọ̀bọ́ yẹn lẹ́yìn báyìí. Ah, ọkọ àbúrò ẹ̀ kò tún dúró ń bẹ́ẹ̀ o, ó tún ti ọwọ́ bọ́ inú aṣọ ẹ̀ lẹ́yìn, ó dẹ̀ tún fọwọ́ ra. Ah, mi ò sọ̀rọ̀. Bàbá tó di following day ni mo wá, mi sọ̀rọ̀ lọ́jọ́ yẹn. Bàbá tó di following day, mo wá bi ìyàwó mi pé, ah, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn? Pé because ó yà mí lẹ́nu, kò yé mi. Òun fọwọ́ ra ọkọ àbúrò ẹ̀ lẹ́yìn, o tiẹ̀ tún dúró bẹ́ẹ̀, o tún tọwọ́ bọnú aṣọ ẹ̀, o tún fọwọ́ ra. Ah, in my presence, o tiẹ̀ fún mi respect pé kí ló ń ṣẹlẹ̀? Tí ìyàwó mi máa dáhùn, ó ní, à, ṣé kí n shock ẹ? Ó ló máa massage òun. Ah ah, èsì tó máa fún mi nìyẹn, ó ló máa massage òun. Mo ní, à, ó máa massage ẹ. Ok, mi ò sọ̀rọ̀. Wọ́n ní ṣé èsì tó máa fún mi nìyẹn? Ó ní ẹ pé ó máa massage òun, pé àwọn tẹ̀jọ́ máa ń sùn papọ̀. Ah, ok now. Throughout that day, kò ó ń bá mi lòdì. Even throughout that week, ó ń ṣe gángan, ó ń ṣe bákan. Èmi tí wọ́n á ń bẹ̀ pé, á ṣé nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ yẹn lánàá ló wá ń ṣe gángan, ó ń ṣe pé, ah, kò mọ́ṣẹ́ dé ni, kò yẹ kí nǹkan báyìí máa, at least tí Mr. Sani bá wáyé láàárín èmi àti ẹ̀, at least ká jẹ settle ẹ̀ pé nǹkan tó ṣe gan kò bójú mu, kò sẹ́ni tó máa gbọ́, tó máa bá, tó máa sọ pé nǹkan tó ṣe dáa. Kò ṣáà, ó ṣáà ń ṣe bákan, ó ń ṣe gbọ́ngbọ́n. Mo ní àwọn ọmọ lélẹ́yìí, mo ṣẹ̀ dé ni, má jẹ́ kí àwọn ọmọ máa wò pé bóyá nǹkan kan ṣẹlẹ̀ láàárín mi àti ẹ̀. Mo tún bẹ̀ o, pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀, mo tún bẹ̀. Ìyẹn tún kúrò ń bẹ̀ yẹn sà. Ó wá di ọjọ́ kan, mo ní, ah, ok, mo ní mo ń lọ sí orí òkè pé mo fẹ́ lọ ṣe prayer. Tí mo máa dé láti orí òkè báyìí, mo wá dé, mo pè é pé ok, mo ti wà round, kò gbé aago. Kí n sọ fún pé mo ti wà round, kò gbé aago. Mo wá pe àbúrò ẹ̀ pé à, mo pe ẹ̀gbọ́n ẹ̀, kò gbé aago, pé àwọn ọmọ, mo retí àwọn ọmọ, pé wọ́n ti mi rí wọn kán dé láti school, pé ṣé wọ́n ti wà, pé wọ́n ṣé wọ́n wà lọ́dọ̀ yìí ni? Ó ní ẹ pé wọ́n ti wà lọ́dọ̀ àwọn. Mo ní, ah, ok now. Tó máa di ìrọ̀lẹ́ tí ìyàwó mi wá dé láti ibi iṣẹ́, mo kàn rí tó kàn wọlé tí wọ́n ṣe bákan, ló wá di pé ó mú àwọn aṣọ. Mo wá di pé ó mú àwọn aṣọ. Ah, kí ló ṣẹlẹ̀? Ńbo ló ń lọ? Kí ni? Kí ni? Kò dáhùn. Ó wá, ó jáde.
Èmi wá ní kí n wo bóyá bike ló gbé wá àbí nǹkan. Mo ṣe dé tàbá yìí tí mo wá wò, mo wá rí i pé ọkọ àbúrò yẹn ló tún gbé wá tó wá kó ẹrù. Mo wá pé mo wá lọ bá nídìí mọ́tò, mo wá sọ fún pé, "Ah, ok, tiẹ̀ wá, tiẹ̀ bọ́lẹ̀, ìwọ ọkùnrin, tiẹ̀ bọ́lẹ̀, àbúrò kẹ́ mo báyìí, tiẹ̀ bọ́lẹ̀, jẹ́ ká sọ̀rọ̀ man to man. At least, ọkùnrin ni ẹ́, ọkùnrin lèmi, jẹ́ ká sọ̀rọ̀. At least ọ̀sán ni ọmọ aníkan tí mi àjẹjọ máa sọ. At least mo tẹ̀ jẹ́ let me talk to you." Ó ní rárá o. Ó ní bóyá the follow, ó ní bóyá ọjọ́ kejì, pé ó ní bóyá lọ́la, bóyá jọ̀ọ́ jẹ́ ká sọ̀rọ̀, ìyàwó mi máa mẹ́rù, ìwọ ló tún gbé wá. Ó ní ẹ she asked me to come and pick her, she asked you to come and pick her.
Pẹ̀lú ọ̀kadà àbí mọ́tò?
Bike, mọ́tò, official car. She asked you to come and pick her. Ah, ó dẹ̀ gbé fún ìwọ tó bá rán yàn níṣẹ́ ẹrú, wọ́n máa fi tọmọ jẹ. Ó dẹ̀ tún gbé wá náà, ó wá kẹ́rù ní àkàtà ọkọ ẹ̀. Ó ní ok, jẹ́ ká rí. Ó ní maybe lọ́la. Ah, maybe tún ní pàtó tó tún dọ̀ ọjọ́ kejì, mo tún pè é pè é pè é pè é pè é pè é, kò gbá aago. Tó máa gbé báyìí, ó ní ẹ má bínú, ẹ tó bá dọ̀la. Ó ṣáà ọ̀la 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 ọ̀la. Ìgbà tó jáde the third day, mo ṣe lọ sí ọ̀dọ̀ àwọn parent ẹ̀ nìyẹn, tí mo lọ ṣàlàyé pé, ah, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ o, pé ẹ mummy ẹ̀ tiẹ̀ ní mummy ẹ̀, mo pé mummy ẹ̀ lórí aago pé, "Mummy, nǹkan báyìí ló ṣẹlẹ̀ o." Mummy ẹ̀ wá ní à mi ṣe sọ fún àwọn láti ìjẹta pé mo ní à ọ̀rọ̀ yìí pé kò ń ṣe ọ̀rọ̀ tí pé nǹkan tó jẹ́ ta lè settle láàrin ara ni, pé mi fẹ́ kó wọ́n sí third party, pé nǹkan. Ah, màmá yìí ní bí màmá yìí wá, màmá yìí ní òkè pé àwọn máa pè mí padà. Òrùbí màmá yìí wá pè pípé tí màmá yìí máa pè mí padà báyìí, màmá yìí ní ẹ kì í jáde kúrò nílé o, pé ẹ nǹkan tọ́mọ yẹn wọ́n sọ yẹn ni kí n ṣe o, pé kí n kúrò nílé o, kí n ṣe o, kí n má ba mummy ẹ mo ń ṣàlàyé nǹkan tó mọ́ ṣe, ẹ tiẹ̀ gbọ́ tẹnu mi, ẹ jẹ́ kí n. Màmá yìí ní rárá o, nǹkan mi mọ nǹkan tí ó sọ fún mummy ẹ̀ pẹ̀lú àpò àbúrò ẹ̀ yẹn tó fi ní pé òkè pé kí n jáde. So eléyìí ló gbọ́mọ mi mọ. I don't know what to do because I was so confused.
Ọmọ ìlú wo nìyí?
Ọmọ Iléṣà lèmi sà.
Iléṣà níbọ̀, Èkó lẹ gbé àbí Iléṣà náà lẹ gbé tẹ́ fi travel?
Mo no, Iléṣà kò, mo gbé Èkó.
Èkó lẹ gbé.
Bẹ́ẹ̀ tó travel.
Àwọn family tí ń kọ́?
Wọ́n wà ní Iléṣà, but my daddy mi ti ṣaláìsí, ti ṣe díẹ̀.
Kẹ́ ẹ tó lọ sí Malaysia?
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Mummy yín kọ́?
Àwọn náà wọ́n ṣe ṣaláìsí, but wọ́n sì wà kí n tó lọ.
Wọ́n sì wà kẹ́ ẹ tó lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn àbúrò yín kọ́?
Ìkan lára wọn ni.
Àbúrò wọn gangan?
No, èmi ni last born.
Àwọn ẹ̀gbọ́n yín kọ́?
Wọ́n wà sà.
Àánú àwọn ẹbí yín mélòó ló mọ̀ bẹ́ẹ̀ ṣe fowó ránṣẹ́ láti ibi Malaysia kí àwọn yín máa bá yín kọ́lé?
Mi ò fi wọ́n sí, kò sẹ́nìkan tó mọ̀ nù, but òun mọ̀ díẹ̀ lára ẹ̀.
Àwọn document ilé yẹn?
Ilé tàkọ́kọ́, ó ṣe ní Mr.
Okay.
Tòun tàtẹ́ ní tẹ̀tẹ̀ gbogbo abòǹde lọ́rùn ṣàlàyé oníkálukú.
Mr. Ganiyu?
No, rárá, ẹni tó ta.
Okay. Mr. Ayẹni Olúwayọ̀mí Olúbùnmi.
Orúkọ tiẹ̀ ní Olúbùnmi yẹn. Ó máa ń sọ fún mi pé gbogbo property tó ń rà tó ń ní o, pé orúkọ mi àtòun ló máa ń fi sí. Even kan kó tó send eléyìí sí mi, ó ṣe díẹ̀, but ìkejì Mrs.
Assurance wo lẹ́ni pé ṣé ẹ ti rí original ìwé yìí?
Ọwọ́ ẹ̀ ló wà.
Mr. Ayẹni Olúwayọ̀mí Olúbùnmi, the name is not existing. Kò orúkọ yóò sí. Yeah, orúkọ tán kọ yóò sí now. Is ṣé ẹ̀yin ni Ayẹni Olúwayọ̀mí?
Bẹ́ẹ̀ni sà.
Orúkọ tán ẹ̀ jẹ́ nu?
Bẹ́ẹ̀ni sà.
Fine. Orúkọ wo làwọn ń jẹ́?
Olúbùnmi.
Olúbùnmi what?
Yínká Ayẹni Arówólò.
So which of the name na? No, you don't get it. Mr. Ayẹni Olúwayọ̀mí Olúbùnmi, sọ wà ní ID card yín bẹ́ẹ̀?
Ó ti sà.
Sọ wà ní tiẹ̀ bẹ́ẹ̀?
Ó ti sà.
You don't get it. Is either Mr. and Mrs.
Ayẹni Olúwayọ̀mí àbí Mr. Ayẹni Olúwayọ̀mí and Mrs. Olúwayọ̀mí Olúbùnmi? It's logical. Ok, àkọ́kọ́ lélẹ́yìí, ìkejì ńkọ́?
Kejì ní sà, Mrs ló fi ṣe.
Àní sòwò fọmọ ẹlòmíì jẹ́ o.
Jésù.
Mrs kínni?
Mrs Ayẹni Olúwayọ̀mí Olúbùnmi.
Mrs Ayẹni Olúwayọ̀mí Olúbùnmi, ẹ̀hẹ́n, orúkọ tiẹ̀ ló fi ra yẹn.
Ìlera ló fi ṣe yẹn.
Orúkọ ẹ̀ gangan ìyẹn sì exist pọ̀ ní. Ọdún wo lè ra lé 900,000?
2011.
2011. Owó nǹkan náà gbà náà. Níbo ló wà?
Adìyàn, Àdìyàn.
Ní Lagos State? Ogun State ní ó bọ́ síbẹ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kejì, ọdún wo ni?
2016, 17.
Èló lòun?
17, 2 2 5.
2.5.
Bẹ́ẹ̀, but owó tí mo send sí ó ju yẹn, ó ju 3.5 lọ, but òun sọ pé three, ó ní two point, ó ní 3.5 ló ń ralẹ̀.
2016.
Bẹ́ẹ̀ sà.
Àwọn 2023, ilẹ̀ ló rà kó tó kọ́lé sí àbí?
Ó ní wọ́n ti ṣe, ó ní wọ́n ti ṣe foundation táwọn wọ́n ti tó.
Iṣẹ́ kí ni ìyàwó yín yẹn ń ṣe?
Ó ń ta provisions.
Ọmọ ìlú wo ni?
Ọmọ Iléṣà náà ni.
Iléṣà náà jọ ni.
Bẹ́ẹ̀ ni. Wá tún jẹ́ tó tún dùn mí inú jù ni pé because mo fẹ́ kó wá sọ fún gbogbo àgbáyé.
Tó bá dùn yín, ẹ mọ̀ pé ọ̀rọ̀ sọ o. Tó bá dùn yín, ẹ sọ. Tí ó bá dùn yín inú, ẹ sọ.
Òun náà ni mo ń sọ sà.
Ó dùn yín inú?
Ó dùn mí.
Ó bà yín inú jẹ́?
Ó bà mí inú jẹ́.
Ẹ̀hẹ́n. Tó bá yẹ kó dùn yín inú, kó tún lè ṣe irú ẹ̀ sí ni.
Kó wá bá mi ṣàlàyé fún ọmọ Nàìjíríà àbí fún gbogbo àgbáyé bóyá èmi ni mo lọ́mọ àbí mi kọ́, because ìgbà tẹ́mi lọ tá lọ sílé parent ẹ̀ pé ká lọ settle ọ̀rọ̀ kankan, bàbá yẹn sọ fún mi pé wọ́n ní ó sọ pé mo sọ fóun pé èmi ni mo bí ọmọ àbá, pé èmi ni mo bí àbí nǹkan kan gan. Ọmọdé láti school, mò ń yẹ̀wò ẹ̀ wò, mò ń yẹ̀wò ẹ̀ wò. Ọmọdé bí pé, "Daddy, why you checking my book?" Àmú ní, "Ah, you are asking your daddy why he is checking your book?" Mo ní, "Don't you know I'm your father?" Ó ní, "Yes, I know, sir." À ń ìbọn ìyá ẹ̀ wá dé, mo ní jẹ́ kí n tiẹ̀ pa ẹlẹ́rìí o, nǹkan tí ọmọ ẹ̀ tèmi àtọmọ ẹ̀. Mo wá ṣàlàyé fún pé nǹkan báyìí ni mi, I don't know what happen. Bí ẹ bá ṣe máa dé, kò dẹ̀ sọ̀rọ̀ lọ́jọ́ yẹn. Akànní ká lọ ìgbà tí issues rẹ̀ tá à ń tí a ní ká tá a lọ lé daddy ẹ̀, tá lọ sọ̀rọ̀ ní daddy ẹ̀ ní ẹnu daddy ẹ̀ mo ti wá ń gbọ́ pé wọ́n sọ pé ẹ mo sọ fún pé èmi ni mo bí ọmọ. Mo ní Mo ní sọ pé mi ni, pé mo sọ fún wọn pé èmi ni mo bí, èmi ni mo ní ṣe mo wá béèrè lọ́wọ́ pé ṣé mi kọ́ ni mo bí ni.
Ẹ súnmọ́ wájú dáadáa.
So bóyá because mo tún mo pè é gbà tí issue ṣẹlẹ̀, mo pè é pé kó jẹ́ kí n bá àwọn ọmọ sọ̀rọ̀. Ó ní pé wọ́n busy. Ẹ̀ẹ̀kejì, ẹ̀kẹta, ó ní wọ́n busy, tí ó dẹ̀ ṣẹlẹ̀ rí.
Ọmọ mélòó?
Ọmọ méjì ni. So bóyá kó wá bá mi.
Gbéyàwó yín tó ọdún mélòó kẹ́ ẹ tó travel?
2, 3 years.
Ìgbéyàwó ọdún 3 lẹ fi travel?
Bẹ́ẹ̀ni. 2010, no, 2007, 2006, 2010, 4 years.
4 years. Àbọ̀ ń lọ sí 4 years.
4 years, sir.
Ọdún mélòó lẹ ló ń bí tẹ́ ẹ lọ?
12.
12 years.
Yes, sir.
Ẹ̀mí ló lẹ wálé láàrin 12 years ni?
Mi ò wálé, sir.
Ah, ọmọ yín tó kéré jù, ọmọ ọdún mélòó ni?
13 now.
Ah! Ó ti wọ́ o. Ẹ̀ẹ́dẹ̀ fẹ́yàwó kankan lọ.
Mi ì fẹ́ o. Nǹkan tó ń sọ náà nìyẹn pé mo ti níyàwó sọ, mo ti bímọ. Asin there was a day tí mi bóyá ó rí picture yẹn, bóyá ó rí post yẹn ní WhatsApp yẹn kan, I don't know. A sì yàn lọ sí airport lára àwọn ọ̀rẹ́ wa tó ń bọ̀ ní Nàìjíríà. Ah, bá mi ọmọ ọ̀rẹ́ mi yóò dágbé yẹn náà wà ń ta ni mo mà gbé lọ́wọ́ o. Ìwọ pè mí lọ́wọ́, wá pè mí létà pé à pé ẹ̀ ń rọ́mọ mi tí mo gbé lọ́wọ́. Mo ní à kò ń ṣọmọ mi o, ọmọ ọ̀rẹ́ mi ni o. Á sì yàn wá sí airport ni ó ń bọ̀ Nàìjíríà o, pé kinní kan. Ó ní à pòun rò bí mo ti bímọ sọnù. Mo ní rárá, mi ò bímọ, mi ò níyàwó o. Ariwo ìyàwó mi wà ní Nàìjíríà, ọmọ mi wà ní Nàìjíríà lóní mo máa ń kọ o. Mi ò, I don't have Any wife or anybody o. Ó ní Bẹ́ẹ̀ ni sà.
12 years.
Mo ní ariwo ìyàwó mi wà Nàìjíríà, ọmọ wà Nàìjíríà, mo máa ń pariwo.
Kí ló dé tẹ́ ẹ pẹ́ tó bẹ́ẹ̀ yẹn? Kí ló ṣẹlẹ̀ tẹ́ fi pẹ́ tó yẹn? Ẹ ti pẹ́ jù. Ẹ ti sọ̀rọ̀ ìyàwó yín dẹ hànà kẹ́ ẹ tó dé. Tíyàwó yín ò bá bá ọkùnrin míì ṣe nǹkan kan, òǹgó ti dọkùnrin ní táìmù tẹ́ dé yẹn. Ah! Ẹ ti pẹ́ jù fa 12 years. Aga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 g. 12 years pẹ́ fa, ó pẹ́. Obìnrin yìí lè mọ, kò lè ronú dáadáa mọ́, kò rí bí ọkọ mọ́ ńgbà tẹ́ dé. Disturbance ní nígbà tẹ́ dé, ẹ wá disturb ayé ẹ̀ ni. Ó ti write yín off, ó ti write yín off. So at the time tẹ́ dé yẹn, you are no more needed. Ó hate yín gan, ó lẹ́mìí Ọlọ́run ni ò fi pa yín. Telling you the truth, ẹ ṣe dáadáa. 12 years, ẹ ti waste life ẹ, ẹ ti sọ dídàkudà. Owó wo lẹ̀ ń wá kí òun náà ní báyìí? Ó ní náà tó bá gbà gan right ẹ ní ló ṣe kínní, tó bá gbà gan right ẹ ní náà. 12 years, kí náà lé kí for 12 years? Wọ́n náà lẹ́yìn náà ṣe wà níbì kan for 12 years. Ẹ fẹ́yàwó lọ́hùn, ẹ̀ sì wá báyìí tó wà nílé, ẹ wá sí bíi pendulum, ẹ jára lé, ẹ jára tá sí. Ẹ̀yin tẹ́ wà lọ́hùn, tẹ́ kàn fobìnrin lẹ̀, tẹ́ mọ̀ lẹ́ ń struggle, struggle òṣìwò lẹ́ ń struggle. Ṣé obìnrin alájòkúta ni wọ́n èsè èèyàn ni? What kind of struggle is that? Ìlú tó bá wà tó lè fojú kan ìyàwó rẹ, ẹ fẹ́ yàwó lọ́nà àbí kó fi lóun lẹ́kọ̀ọ́ mọ̀ bọ̀ ń bí. Ṣé gbogbo àwọn tẹ́ wá fílẹ̀, àwọn àbúrò yín, àwọn ẹ̀gbọ́n yín, ṣé kò tẹ́ fi hàn sílẹ̀ wá bá wọn náà? Ayé tí wọn náà ti dá yàtọ̀ náà. Ẹ mọ̀ rò pé lu ó ń lu yẹn pé kí ni wà bẹ́ẹ̀. Ó dùn mí gan náà. Ṣé wàá jọ mi ké mọ́ báyìí? Tí kí ló fi bọ́ ló ti yẹ ká ẹ bẹ̀rẹ̀? Ẹ̀yin lẹ làwọn ọmọ fáìn, ẹ̀yin lẹ lọmọ yín. Tó bá tiẹ̀ yàwọ́, kò tí ì yàwọ́ tẹ́ fi lọ. Mo sì mọ̀ pé kó tó dípò náà yàwọ́ òun yóò dúró de àwọn àkókò kan kó tó padà yàwọ́. Obìnrin, ìwọ náà yọjú sí wa torí Ọlọ́run. Ọlọ́run, mo fi bẹ̀ ọ́, ọ̀ jẹ̀bi o, ọ̀ jẹ̀bi o, ọ̀ jẹ̀bi o. Tí ẹ yọjú sí wa, ẹ gbé fọ́tò ẹ̀, ẹ dáhùn yìí orí. I feel your pain, I feel your pain. Torí Ọlọ́run, yọjú sí wa. Tó bá yọjú sí wa, kájọ sọ̀rọ̀, ká wo ibi tí tá a lè ṣe àtúnṣe tá a lè ṣe lórí ẹ̀. Kẹ́ ẹ wo tọmọ yín, kí lórúkọ wọn?
Tó fún mi àti Tómilọ́lá.
Àní ọmọ ẹ má dàpọ̀ ọmọ yín, orúkọ ìyàwó yín ni.
Olúbùnmi.
Olúbùnmi.
Yínká.
Orúkọ tí?
Olúwayọ̀mí.
Ẹ tó Olúwayọ̀mí náà ń jẹ́ àbí?
Títẹ̀mí Olúwayọ̀mí.
As in surname tán jẹ́ ni.
Ayẹni. Àwa rówó lò.
Àǹtí Olúwabùnmi Yínká Ayẹni àbí Olúwabùnmi Yínká Arówólò lẹ́ ń jẹ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ gbé wọn síbẹ̀. Ẹ jọ̀ọ́, tá a bá ní bẹ́jọ́ ṣe gùn tó iná àdáná ẹ̀, àsùnlé náà o, àsùnlé náà o, àsùnlé náà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. N tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé ẹ̀yin àtọkọ yín náà lẹ́jọ́ mọ̀ kẹ́ ẹ tó lọ o, kó tó lọ o, àbí ó sì struggle lọ ni. Tó wáyé pé ó ti níyàwó lọ́hùn, kò ní wà bothered tó bó ṣe wà bothered tó ti bímọ sọ́hùn. Ìtí ọmọ bànújẹ́ jù báyìí ni pé ó ní opportunity, àwọn ẹgbẹ́ rẹ̀ míì gan lè ṣerú ẹ̀ táìmù yẹn, kó má ṣe é, kó ló níyàwó ńlé, kó máa try láti wà faithful sí. Mo fọlọ́n bẹ̀yìn, ẹ má jọ̀ọ́ kábàámọ̀ ayérayé. Ẹ tiẹ̀ wò ó pé inú òtútù kò fojú kẹbí ẹ̀, kò fojú kẹ àwọn ọmọ ẹ̀ ni wọ́n fi tu owó ìjọ kéékèèké tí fi ránṣẹ́ sí i. Àwọn kan tí máa ń yà yẹn wèrè òjò báyìí náà lọ. Ẹ́ can you imagine? Àwọn nǹkan kéékèèké tí máa ń jẹ́ èèyàn misbehave tí wọ́n fi wá máa ṣe kojú báyìí náà lọ. Ẹ jọ, àǹtí Yọmí, àǹtí Bùnmi, Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ wọ́n, ẹ bá wa pè wọ́n. Àwọn ilẹ̀ ń wò yẹ níbo ṣọ́ọ̀bù wọn wà?
Ìjú Ṣàgá.
Ìjú Ìṣàgá ní ṣọ́ọ̀bù wọn wà. Wọ́n ń ta provision, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ní o. Ẹ lè pe nọ́mbà mi. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ wọ́n, ẹ bá mi contact wọn. Ẹ ní Oríyọmí fẹ́ bá wọn sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, kì í ṣe pé ó kú lè rọrùn náà káwọn náà má wálé. Àwọn nǹkan kan tí wọ́n ò ní lọ́wọ́ tí wọ́n fi wálé, tó bá yẹ kí wọ́n tún padà lọ, tí wọ́n fi padà lọ, iná ni ò tètè sí lọ́wọ́. Kọ́lọ́ kó ṣàánú èèyàn. Ìtọ́rọ̀ ajé Nàìjíríà gbé wa sí nìyẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ti bínú jù, ẹ ti bínú jù. Ọkùnrin tó bá lóyà báyìí, irú wọn ò dẹ̀ wá pọ̀ láyé. Kò yẹ ká fi bí sún wọn. Kò yẹ kó máa regret pé kí ló dé tó ń lóyà. Kò yẹ kó máa regret pé kí ló tó kàn máa fowó oúnjẹ ránṣẹ́ sílé. Ó sàlẹ̀ bí kó tó mọ̀ gbé ẹ kọ́lé o, ẹ ṣe gbogbo èyí o, kó tó mọ̀ gbé fẹ́ bí ẹ tó fi gbé fún yín. Trust nìyẹn náà. Ẹ ti betray trust ẹ. Àwọn tí ó yẹ kọ́rán nínú ẹbí tí ọ̀ràn wọ́n mọ lọ́lọ́ mú sí i. Torí ẹ̀ mo fi béèrè àwọn ẹbí wọn lẹ́ẹ̀kan tí mo fi dákẹ́ tí sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n lè máa ṣe bíi pé àwọn ń ṣe gbámọ́jú wọn kí wọ́n mọ̀ tẹ̀lé wọn, wọ́n mọ̀ pé kọ̀ọ̀rán wa kò trust wa ni. Ebí àti bá tiẹ̀ tún tẹ̀lé wọn tún try. Ẹlòmíì ọmọ yín mú ni pọ́lọ́ mú pé ìgbà tí ò trust wa bí àwọn ẹ̀ ló trust. Mo fọlọ́n bẹ̀yìn torí Ọlọ́run, ẹ yọjú sí wa o, ẹ yọjú sí wa o.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.